Lórí ìkànnì Ẹ̀pẹ́ la náà la ṣì wà, ìkànnì tí ẹ ti máa kọ́kọ́ máa gbọ́ gbogbo bó ṣe ń lọ ní ìlú Ẹ̀pẹ́. Níbo la wà lénìí ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2024? Ìlú Ìrágùnṣì náà ni a wà, níbi tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́, pàápàá jùlọ àwọn àgbàlagbà náà wọn ò gbẹ́yìn, níbi tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ yìí nípa ètò ìkọ́ṣẹ́ ọwọ́. Lénìí, lára ohun tí ìjọba ìpínlẹ̀ Èkó tó wá fi kún òun náà ni pé yàtọ̀ sí ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ yìí, wọ́n tún gbé ohun tó ń pè ní ẹ̀yáwó tí ó jẹ́ pé ó dínwó gidi gan, tó jẹ́ pé eléyìí láti fi lè mú kóríyá fún àwọn ọmọ yìí níbi tí wọ́n ti máa yá owó láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, tó dẹ̀ jẹ́ pé odidi ọdún kan náà ní láti fi san owó yìí padà. Ẹ jẹ́ ká wọ́n ní ẹni ọdún kan láti gbọ́kàn ẹnu ọlọ́fà ni mo ta ti dùn. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu wọn.
My name is Mrs. Olaide Oladojoye. I'm a Deputy Director with the Agency for Mass Education. Let me first of all thank Mr. Governor for giving us the enablement, not just to train our trainees in skill acquisition here in Epe for free, but also for finding it necessary to also ensure that after training, they are financially empowered to start up through the Lagos State Employment Trust Fund. Basically, that's what we're here to do this afternoon, to tell our trainee after that they can access loan from Lagos State Employment Trust Fund as startup kits for them to kickstart their business. It is important, it is necessary for us to wrestle the youths from youth unemployment. It is also important to build future entrepreneurs that will take the state to the next level. The story has been success, success, success. Over 4,000 of our trainees are going to access the Lagos State Employment Trust Fund. And for me, it's not even enough. We want to have a situation where we have over 20,000 accessing loan from Lagos State Employment Trust Fund. And for us to also be in, and that will be even be more impactful to the economy of Epe and indeed to the economy of Lagos. I can't but ask them to be consistent, to be steadfast, and to ensure that the loan they get, they make good use of it. And also to tell those who don't have the message, in their family, their cousins, their friends, that Lagos State is doing greatly in order to empower them. So they should spread the news around town. All right, to my extreme right here is Mrs. Nofisat Sani. And to my immediate left is Mrs. Ashake. And of course, my director, Mr. Ibrahim Mustafa, and my amiable HOD, Mrs. Ayodele Salu. Thank you very much. And Mrs. Olubanjo, the officer in charge of Epe, she's the one that is making things happen in Epe division here.
Ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú, wọ́n mọ̀ wípé àwọn dá ilé ẹ̀kọ́ káàkiri sílẹ̀ fún yín láti kọ́ iṣẹ́ ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín kọ́ṣẹ́ yìí fún oṣù 3, àbí àwọn ẹlòmíì wọ́n tẹ̀ wà lólóṣù 3, olóṣù 6, olóṣù 9. Lẹ́yìn tá a bá ṣe tán, à á gba ìwé ẹ̀rí, àbá nígbà ìwé ẹ̀rí. Ṣùgbọ́n ṣe mọ̀ yí pé oṣù 3, oṣù 6, oṣù 9 yẹn, ẹni tó bá wá déédéé ni o. Ìwọ tó ò bá wá déédéé, àní fún yín níwèé ẹ̀rí o, torí pé ìròyìn ti kàn wá létí pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń ṣe sége ṣège, ká wá lénìí, ká má wá lọ́la. Ẹlòmíì àti ẹ̀kúrò lé agbàbíṣẹ́ mi lọ, á lòun lọ sí center, kò dé center, kò délé, kò dóko, láì ṣọmọdé, ìyáálé ilé, baálé ilé àtàwọn oníṣọ́ ọmọ ọ̀ṣọ́rọ̀ ọmọ bọ́ọ̀sì wa. Ẹni tí kò bá ṣe at least 75% attendance ti wá o, condition one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ní gbogbo àwọn kọ́tálẹ̀ ìdánwò kéékèèké kéréje kéréje tá à ń ṣe yẹn, tó o bá ṣe dáadáa nínú rẹ̀, tó o bá pass, tó bá jẹ́ kẹ́rọ lọ jẹ ìwé ẹ tí wọ́n yẹ etí, tí wọ́n yẹ ojú, tó yẹ ọmú sódò ẹ, ò ní gba sàtí o. Ọ̀nà méjì tá a fi lè rí sàtí gbà lẹ́yìn ẹ̀kọ́ṣẹ́ yìí nìyẹn. Nǹkan tó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni pé ká fi lè mọ̀ wípé nǹkan téèyàn bá ń ṣe, èèyàn láti tẹra mọ́ ọ. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹlòmíì á kọ̀ wá fọ́sẹ̀ kan, ó kún mọ̀ pé mo wá, mo wá, wọ́n á fún mi sàtí. Wọn ò dẹ̀ ń ra sàtí lọ́jà.
Èèyàn á kọ́ àsàtì ni. Sàtì yìí lẹ wá nílò sí láti lọ sọ́dọ̀ ọkùnrin tó dúró yìí. Ẹni tó bá fẹ́ gba owó, kì í ṣe owó eléèlé, kì í ṣe owó gbọ́múlé láńtànù, owó tó jẹ́ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ máa sọ èlé lórí ẹ̀. Mr Samson, èlé lẹ pè sí? Ṣé ẹ mọ nǹkan tó ń pè ní 6%, ìdá 6 nínú ọgọ́rùn-ún interest dẹ̀ ni. Ẹ má jà lọ sídìí yẹn kí ìṣirò yẹn kó má rú wa lójú. Nígbà tá ẹ bá dọ́dọ̀ wọn, wọ́n á ṣàlàyé bó ṣe jẹ́. Ṣùgbọ́n nígbà tá a bá gba bíi 100,000, wọ́n ní ká fi san 105 lọ́dún kan, ṣódà àbí òdà? Wọ́n fún mi 100,000, nígbà tí n bá máa fi sanwó yẹn fóṣù 12, wọ́n á fi bíi ₦5 àmẹ́ 500 àbí 5,000 lé lórí. Ṣó pọ̀ jù nínú gbogbo àwọn tá a jókòó yìí? Ǹjẹ́ a nílò ìrànlọ́wọ́ owó láti fi dá iṣẹ́ lẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣe tán bì? Ta lẹ gbogbo èyí tá a bá nílò ìrànlọ́wọ́ yẹn, nawọ́ sókè. Nídìí wọn káwọ́ sílẹ̀. Mo nílò ìrànlọ́wọ́ wọn láti lè yá owó, láti lè dá ṣọ́ọ̀bù tèmi sílẹ̀, láti lè dáṣẹ́ ilé tèmi sílẹ̀, láti ra máṣíìnì, láti ṣiṣẹ́ rẹ̀, kí lorúkọ gbogbo irinṣẹ́, láti ra irinṣẹ́ tí máa máa lò. Nawọ́ sókè. Tẹ́ ẹ̀ bá ti nílò wọn, ká kúkú ní kí ṣe Mr Samson máa lọ. A nílò wọn. Ìdí nìyí tí ọ̀gá gómìnà àti iléeṣẹ́ wa tí wọ́n fi ní ẹ jẹ́ ká fi ojú àwo kó fa ojú ẹ̀ kó fi gbọ́bẹ̀. Pípù ìta bá nígbà lọ máa bá wọlé ní kéréje kéréje, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ bí ó ṣe débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ wá nímọ̀ bí ó ṣe fill fọ́ọ̀mù yẹn. Àwọn àǹfààní oríṣiríṣi ló pọ̀ káàkiri, ṣùgbọ́n téèyàn nǹkan téèyàn bá mọ̀ ló mọ̀ mọ́, nǹkan téèyàn bá mọ̀ kò mọ̀ ni. Góòlù lè wà lẹ́yìnkùlé èèyàn, téèyàn ò bá mọ̀ níbẹ̀ ní pé góòlù wà níbẹ̀, ìṣẹ́ máa ṣẹ̀yàn lọ ni. Ṣe àgbà bẹ́ẹ̀? Lẹ́yìnkùlé ẹ̀, góòlù tó lè di owó wà níbẹ̀, ṣùgbọ́n gbàtà àkókò mọ̀ pé ìkọ̀kọ̀ wà níbẹ̀, ebi á máa pààyàn lọ ni. Dípò tá a fi lo ọwọ́ ẹ̀kúlé kákọ̀ wọ àkọọ́lẹ̀ kó dẹ̀ dowó. Ìdí nìyí tá a ṣe mú gbogbo àwọn ènìyàn yìí wá bá yín lénìí láti jẹ́ kí ẹ mọ̀ wọ́n, láti jẹ́ kí ẹ mọ àǹfààní tó wà nínú iléeṣẹ́ wọn tẹ́ ẹ lè jẹ àǹfààní nínú ẹ̀, láti jẹ́ kí ẹ mọ̀ wípé ìjọba ò kàn train yín lásán. Ẹni tí ò bá lágbára, tí ò lówó lọ́wọ́, ọ̀nà tún wà tẹ́ ẹ ti lè rí owó láti dá iṣẹ́ tiyín sílẹ̀. Ìjọba tí wọ́n ìdí tí wọ́n fi ní káńká ẹ máa kọ́ṣẹ́ ọwọ́ ni pé kò síṣẹ́ ń ta, àbíṣẹ́ kan ta, kò síṣẹ́ ń ta, ṣùgbọ́n àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Ẹni tó bá ti kọ́ṣẹ́, tó ti mọṣẹ́, owó òwá gbọ́dọ̀ jẹ́ wàhálà fún láti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, torí pé àfẹ́kẹ́ padà síbi tẹ́ ẹ ti wá before this training. Ṣé wá rí ìyàwó, ètò ìyàwó yìí kì í ṣe láti fi raṣọ ẹbí, bẹ́ẹ̀ ni kì í ṣe láti fi sanwó iléèwé ọmọ, ìdẹ̀ kì í ṣe láti fi repo sí mọ́tò. Tí wọ́n bá fún ẹ fún ló gbọ́dọ̀ fi ṣe. In fact, wọ́n á monitor yín, wọ́n ò ní fi yín lọ́rùn lẹ̀ bí wọ́n ṣe máa tẹ̀lé yín nì títí tí lóṣooṣù títí tẹ́ ẹ máa fi san owó yẹn tán. Ṣùgbọ́n kì í ṣòwò gbọ́múlé láǹtànù, wọn ò ní yọ yín lẹ́nu o. A kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe ẹ̀bùn eléyìí, ó ń ṣòwò kí ni grant, kì í ṣòwò ọ̀fẹ́, ètò ìyáwó ni. Tẹ́ ẹ bá dẹ̀ ya, ẹ gbúdọ̀ san padà. Tó o bá ṣe dáadáa, tó o bá gba 250, the next one tó bá máa fún ẹ, wọ́n á fún ẹ ní 500. Tó o bá san 500 padà, wọ́n á fún ẹ ní 1 million, títí títí. Bẹ́ẹ̀ ni Mr Samson ṣe mo purọ́? Tó o bá san 1 million padà, wàá gba 5 million. Bẹ́ẹ̀ ni, tó o bá ti ṣòtítọ́ àti òdodo tó ń sọ padà. Lẹ́yìn LSETF, àwọn aládàáni kan náà wá wà. Ẹ bá mi dìde. Àwọn aládàáni kan náà wá wà. Ẹ wo ọkùnrin tó dúró, èwo náà bá máa bá yín sọ̀rọ̀. Tó bá mọ̀ pé mo fẹ́ gbowó, mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn LSETF, àwọn tí wọ́n wù, àwọn ọkùnrin tó dúró yìí, iléeṣẹ́ aládàáni làwọn ti wá, kì í ṣòwò sharp sharp náà o. Interest rate tiwọn àti ti Mr Samson nǹkan kan náà ni. Oṣù tá a máa fi sanwó ìpadà nǹkan kan náà ni. Kò ní ní lára rárá. Wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín ń tẹ́ ẹ nílò láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa A ní NIN, a gbọ́dọ̀ lọ ṣe NIN wa. Ọ̀pọ̀lọpọ̀ wa a ní email. Lábá ti kúrò nílé ní ẹ lọ sí email address. Ọ̀pọ̀lọpọ̀ wa a ní LASRRA. Ẹni tó ń gbé ìlú Èkó, tó ń ṣòwò nílùú Èkó nìkan ló lè gba àjẹ àwọn àǹfààní yìí o. Ẹni tó ń gbé Ògùn State kò lè jàǹfààní yìí o. Residents of Lagos only. Ṣé kò ní gbogbo wa ń gbé àbára ẹni tó ń gbé Ìjẹ̀bú Òde? Ẹni tó ń gbé Èkó tó dẹ̀ ń ṣòwò l'Ékòó ni àǹfààní yìí wà fún. Ẹ má jẹ́ sọ gbogbo tí wọ́n máa sọ kọ́rọ̀ lè.
This vocational training that you are doing is under the Agency for Mass Education. It's a section of Agency for Mass Education. In my Agency for Mass Education, you have vocational training, you have CEC, and you have Adult Literacy Center. Section, major department are where there are opportunities for you people to exploit. So the Agency for Mass Education is also under Ministry of Tertiary Education. So now, limiting ourselves back to here, yeah, the sky now they say is the beginning. The sky is a starting point for people. So if you are here, you can get to places. And today we are happy. Empowerment. You see, your being here is purposely because of being empowered. And many are successful, but there are some that cannot go further because of financial. But today, that's why I say the people here, our special guests, are those that will do the major work. You have them here who are to give you an avenue to expand, to go to places. In the past, out in the past, so vocational training, iṣẹ́ ọwọ́, handwork is for those that, but today, even as at yesterday up till today, and it is even going to be better tomorrow, is for elite, is for graduates, is for enlightened people. So those of you that are here now, there is no limitation in where you are going to in life. Is that okay? Even though.
The representative of Lagos State Empowerment Trust Fund to come and tell you why we are here. So, my name is Odrego from Lagos State Employment Trust Fund. So we are here to bring you a very good news. And this news is that a rí pé ẹ ṣẹ̀ṣẹ̀ parí trade tí ẹ̀ ń kọ́, right, which is various kind of trade. So with this, Lagos State Employment Trust Fund wọ́n fẹ́ try láti empower yín so you will be able to excel in the areas of your discipline. Now, this is how it goes. Lagos State Employment Trust Fund wants to empower you financially so you'll be able to excel in the field in which you've learned. Thank you very much. And when I say empower you financially, it's in terms of so you'll be able to survive in the areas of your field. Now, this is how it goes. When the certificate requirements for you to have it, your certificate being awarded to you is very much important. That is one. And number two, you must have your LASRRA. This is to show that you reside in Lagos State. Number three, your NIN is very much important as well. So a gbọ́dọ̀ ní NIN wa, following by your passport, a passport photograph. But the fifth one, mo believe pé gbogbo wa la mọ nǹkan tó ń pè ní email address, isn't it? So every one of us, a gbọ́dọ̀ ní email address, and that our email address should have been linked to our bank account. So if we have this, we can easily come to have the loan. And this loan, it is the cheapest one so far that you can have. What is the percent attached to it? It's just 6% interest. When we say 6%, for example, If you go for 100,000 naira, 6% of 100,000 naira is just 6,000 naira. And when the money is being given to you, it should be calculated or calculated like this: 106,000 divided by 12. That is, you have to pay the money back within one year. So 106,000 naira divided by 12, the outcome is what you'll be paying every month. So at the end of the year, tí a bá calculate gbogbo owó tí a ti san pátá, ó máa jẹ́ 106,000 naira. So at the maximum you can go, because we have various categories, and your category or in which you fall is called startup, because you just finished learning a particular trade. So the maximum you can go for is 250,000 naira. So it is still that 6%. I believe this is quite understood.
Business from scratch to become whatever you want to become. Then also, one advice or one other thing wey we dey do na be say we dey help people, advise them how they go take plan their business, how they go take do the business, when to start the business, or where to put their money if they wan start the business. So, and another thing, shebi I believe everybody here get smartphone, abi? Eh? But almost everybody here get smartphone. Shey? That's number one. Now, before you start any business, eh? Before you go collect any loan from anywhere, eh? The first place, the first money to use do business na your own money. Eh? You no go go collect money, you no go go say, "Ah, make I rush go collect loan." If you use loan start your business, na so you go take continue. The best place to first collect money na from family, friends and fools. I go explain am to una. Now, all of una wan collect money, you wan collect 50,000, you wan collect 200,000, you wan collect 250,000, you wan collect 1 million. Before you rush go collect loan, everybody here get family member, abi? We get papa, we get mama, we get one uncle wey dey do one business somewhere, we get one aunty wey dey do one business somewhere. And again, I must congratulate all of you, because if you are to pay, if dem say make una pay for this training, you know how much you go pay, abi? But dem dey train everybody for free. If I get that opportunity again, I go go learn another handwork. Me o, I go learn another handwork, because during my own time, I no see this kind opportunity. So first of all, before you go say, "Ah, make I go collect loan," meet your father, meet your mama, meet your brother, meet your sister, meet your friends. If truly that dem be your correct friend, dem go borrow you money. No be even say dem go borrow you. The one wey go dash you go dash you. The one wey go give you 5,000, "Ah, okay, take o, make I use am support your business." The one wey go give you 10,000, dem go give you. Na so dem take dey start business. Do you understand me? Now, secondly, for when I mean fools, you know say, how many of una don hear of MMM? Eh? How many of una don hear of MMM? Eh? Okay. MMM na one business wey come outside one time. You go give somebody money, the other person go give you money, e go dey go round like that. So fools na people wey be say, ah, if you just tell them anything, dem no go think am. Dem go just give you the money. Eh? You understand? Fools na person wey say if I come now, if I tell am say, "Ah, this slippers, buy am o," you no even need to carry your leg, na the slippers go dey carry you. Do you understand? Na those kind people you fit first get money from. When you don get money to use start your business from family, from friends and fools, then the loan wey you wan borrow, the loan wey you wan borrow, na im you go take boost the business. You no go go say, "Make I borrow loan first before I start my business." No. And again, if you dey do your business or you wan start your business, that's why I ask everybody, shey una get smartphone? Now, for your smartphone, You fit start your business from your smartphone. You dey do hairdresser, you dey repair phone, you dey learn plumbing, you be shoemaker, you dey make shoe, you dey do this one, you dey do that one. Almost everybody here get smartphone, and una no fit tell me say una no dey do data. 100 naira data dey now, 200 naira data dey, 50 naira data dey.
Ká máa sùn ni. Ẹ dáhùn. Wọ́n ṣe pé a fẹ́ jókòó lé ká máa sùn. A fẹ́ fi iṣẹ́ ta kọ́, a fẹ́ sọ ọ́ dowó. A fẹ́ sọ ọ́ dowó. Mo kọ́ṣẹ́ oṣù 3, mo kọ́ṣẹ́ oṣù 6, mo kọ́ṣẹ́ oṣù 9. Ìdí tá a ṣe wá ní pé ká lè sọ iṣẹ́ yẹn dowó. Tá bá wá sọ ọ́ dolówó, iṣẹ́ yẹn fúnra ẹ̀ á wá sọ wá dọlọ́rọ̀. Tá bá dẹ̀ ti dọlọ́rọ̀ láwùjọ, á ti dèèyàn pàtàkì láwùjọ nìyẹn. Ẹni tó bá ti dọlọ́rọ̀, ó ti dèèyàn pàtàkì láwùjọ. Èèyàn mélòó ló fẹ́ dèèyàn pàtàkì níbí? Èmi tèmi, èèyàn pàtàkì ni mí. Èèyàn mélòó ló fẹ́ dèèyàn pàtàkì? Ṣe rí, láti wá di èèyàn pàtàkì, kéèyàn tó dolówó, kó tó dọlọ́rọ̀, ó níṣẹ́ tó máa ṣe o. Ọ̀tọ̀ ní kán fún wa lówó, ọ̀tọ̀ ní kí owó yẹn kó bí àǹfààní tó pọ̀ fún wa. Àwọn ọ̀nà tó dẹ̀ fi lè bí àǹfààní fún wa. Arákùnrin wa láti 4M4W, wọ́n ní generation tí yín pẹ̀ mà ní àǹfààní tó pọ̀ o. Nígbà tí wa àwọn ò ní rà àǹfààní yìí. Wípé wọ́n á kọ́ wa lọ́ṣẹ́, kọ́ wa níṣẹ́ lọ́fẹ̀ẹ́. Wọ́n á tún máa lé wa mú pé ká wá gba owó ta tún máa fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, ayé tó dalẹ̀ wá o. Ẹ congratulate ara yín. Èmi ò mọ congratulate, ẹ congratulate ara yín. Bẹ́ẹ̀ ṣe ń congratulate ara yín yẹn, kẹ máa kí Mr. Governor. Ẹ máa ṣe kí ni? Mr. Governor, ẹ fún gbòòzà tó rántí ẹ gbìyànjú. Gbòòzà, gbòòzà, Mr. Governor gbìyànjú, ó ṣe bẹbẹ. Wọ́n fún wa structure tó beautiful báyìí láti fi kọ́ yín lọ́fẹ̀ẹ́. Ẹ tún kọ́ṣẹ́ náà tán, wọ́n tún ní ká tọ́ yín sọ́nà bẹ́ ṣe lè rí owó gbà tẹ́ máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ah, ibi tó ti ń ṣe kò wọ́pọ̀ Nàìjíríà o. Ìlú Èkó, center of excellence la pera wa, and we continue to excel. And for you to be an entrepreneur, for you to make hay while the sun shine, for you to make effective use of whatever money you get, there are things that you need to have. And those are the things I want to speak to you about this afternoon. Hold on to my phone. It's not enough to learn skill. You must turn your skill to value. N tí ń sọ ni pé kò tó pé ká kàn kọ́ṣẹ́. Iṣẹ́ ta kọ́ yẹn, ó gbọ́dọ̀ wúlò. Ó gbọ́dọ̀ wúlò láwùjọ ta wà, that is the community. Lẹ́yìn tó bá mọ̀ wá tán community, we should be able to take it to the next level and indeed take it globally. Tí n bá wo ara wa ń sìn, màá rí inú wa tó lóun wọṣọ Gucci. Àbí irọ́ ni? Gucci ni mo fẹ́ o. Ẹ̀yin mọ́ ọmọ ìlú tí Gucci ń ṣe ni. Lady kan ló dé fìlà Gucci ń bẹ̀ yẹn. But wọ́n mú aṣọ, wọ́n rán, wọ́n package ẹ̀ all the way from Italy. Wọ́n sọ sí all over the world. Gbogbo ayé dẹ̀ gba tiẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ẹlòmíì sì ti bá wò ó sìn, ó lè ní bàtà Crocs ni mo wọ̀. Crocs is not a Nigerian brand. Ẹnìkan ló kàn jókòó ló design ẹ̀, but nígbà COVID, ó dàbí pé Crocs ní gbogbo everybody wọ̀. It has become a global brand. Lẹ́pẹ̀ta wà ń bí náà, iná lè di global brand. Abẹ́ ríra yín pẹ̀lú lọ ni. Ẹ lè lọ, you can become a global brand. You can become a global brand. So you can sell your value beyond your immediate environment. Ọlọ́run dẹ̀ ti ṣe ayé íńtánẹ́ẹ̀tì, ayé gbogbo ẹ̀ la wà ń sìn. You can start advertising yourself on Instagram. But like I said, there are things that you must have. One, you must be ready to create value. To be an entrepreneur, you must be ready to do what? Create value. Mo ti kọ́ṣẹ́ tailoring.
Mo fẹ́ rán ẹnìkan kò tí ì rán rí. How many of us have heard of the name Vicky James? Èèyàn mélòó ló ti gbọ́ pa Vicky James? Vicky James. So kí Vicky James do? Now Vicky James has taken the art of fashion designing from Ajegunle, you know, Ajegunle, Ajegunle, from Ajegunle to become a global brand. When you talk fashion, talk Vicky James, we remember Ajegunle. In the same vein, we want a brand that when we talk Epe Vocational Training Center, we remember you give us a brand from this community that will become global, just like Vicky James. Kò lórí méjì o, kò lẹ́sẹ̀ mẹ́rin, orí kan tẹ̀yìn ní náà lòún wà ní. So, because Vicky James has been very consistent, my oga said it nígbà tó ń bá yín sọ̀rọ̀ pé ah, fáwọn ọmọ tó yẹ pé màmá ṣe ségesège, because our certificate is important for you to access this loan. Kò wá ṣe tó wá lẹ́nìí tí ò wá lọ́la. Káyọ̀ Vicky James nígbà tó ń kọ́ṣẹ́, ó lọ lẹ́nìí, kò lọ lọ́la, kò lọ lọ́túnla, kò lè di global brand tó dà yìí o.